Látòrí slogan wa, owó búrẹ́dì.
Àjọ fi ṣe ohun rere.
Ẹlòmíì ò ní fi owó búrẹ́dì sóhun rè. Ọmọ obìnrin tá a sì ń sọ sẹ́ni mọ́ tí gbogbo yín pọ́nlé, ara ti sán gbàbí ìdí rẹ̀ kọjá. Ẹ ṣé kó wá rídìí rẹ̀ ní kó wá máa sọ káàkiri pé ara sán gbàdí sẹ́ni mọ́, kó bá sọ fún bakery, èmi ní rẹ̀ pa gbogbo yín ẹ̀ mọ́ fi bu tílẹ̀ ọ̀lọ́.
Ẹ jẹ́ fún bẹ́ẹ̀dì oní ₦200, 400 200 ẹjọ́.
Ṣé tí wọ́n ti lọ gbẹ́rẹ́ tètè ṣe kọ́nà ẹlẹ́kẹta yẹn, ẹ̀yẹ́ bẹ̀rẹ̀ pé bo ni ọ̀rẹ́ méjì wà.
Madam.
Látàgbọ́n ló ti yẹ kán daṣẹ́ wọn sómi kan ti kọ́ tìtàn. Èmi ló kàn báyìí.
Ìyá èmi ló kàn ní sùúrù.
Èmi náà ń pè ní gàjí owó, gàjí ọlá, alágogo dẹ lékuléku, abẹ̀yìn àrò pélémọ̀ pélémọ̀, ó ń lọ sóde kò kára lé, kò ń ṣègbéraga, mo kàn proud rẹ̀.
It's nice meeting.
Ah, it's my pleasure, sir.
Ó ní ṣe orí.
Ah, kí ló dé?
Ṣé wọ́n ni wàá máa kọ́ mi láyé gbé ni? Ìwọ máa sọ fún mi bó ṣe máa fònà bí mo máa fò títì. Èwo ni kó máa sọ nǹkan tí mo máa ṣe fún mi? Ọ̀ ẹ̀ tí ì rí nǹkan kan níbi mo rò pé ó ṣí èrè. Òun pè mí lẹ́yà, òun pè mí lálàjà. Ṣé bá bá lọ́kùn abẹ ló rán mi lọ mẹ́ta? Ó já wéré ni. Kémi káì, ìwọ gan sùn.
Mo rí ọ live and direct.
Talele.
Ọdẹ rí mi mọ̀ ń bọ̀ ọ̀ sá.
Talele.
Ọ̀rọ̀ àgbákò orí tírélà tí ń bọ̀ ọ̀yà.
Ọgbẹ́ Kẹ́ ẹ jẹ́ àgbákò, ẹ pé 100 years ni, ẹ sì mọjọ́ wọn mọ̀ náwó fún yín.
Tó fẹ́ kí n pa ọ ni.
Ṣé màá lówó ara màá dẹ̀ tún tì fún ara mi? What are you telling me?
Ọ̀kọlà ìjalè. Ọ̀kọlà lamẹ́ríkà lèmi náà máa ń gbọ́. N ò gbọ́ ọ̀kọlà lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ó wá lè jẹ́ wọ̀ lọ́jà kọ̀kọ́.
Ìwọ kọ́ ni gàjí. Ikú pa lónìí.
Torí
Kọ́ parẹ́.
Kọ́ ni gàjẹ́ ti ṣe èèyàn mú.
Ọlọ́run ní sèmi gàjí. Èmi ẹ̀sẹ̀ gàjí o. Gbọ́pọ̀ olùkọ́ farúgbọ́ tó ń gbọ̀n yàgbà bí ẹni gbọ̀n wulẹ̀ èmi ní rẹ́kọ̀dù.
Ọ̀sẹ̀ burúkú wo ni wọ́n fi ń wẹ̀?
Àwọn ta ló kọ́ burúkú wa?
Ọ̀sẹ̀ tí wọ́n fi fọṣọ tó fi ń wẹ̀.
Èmi.
Rámọ̀ ọ̀tọ̀ lé onímọ̀ tó ń bọ̀ wí onímọ̀ ń pariwo ẹlẹ́lẹ́.
Ẹ ṣé mo ṣe ń tọ̀ lé ní kí wọ́n ló dé tẹ ẹ ń pariwo burúkú lé mi lórí.
Ní tí mo kọ́ rí ni pé gbogbo ilẹ̀ tutù, mo ní àá lẹ́yìn pé sílì ń jò, mo sì pé tí máa ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni.
Ṣé bá bẹ́ẹ̀ wà fáwọ́ rè àfẹ́ tún jíìmù wàyà wọn bíi pósítà òbísúárì ń jòlẹ̀ ráàyè kakura nítọ̀sán tóru wẹ́nu àfáàṣe ó tún wá ń kó lòlò ń gbé fẹ́ mọ́ lábẹ́ obìnrin ni.
Kóló àbí kólòs?
Ọ̀nkólòsì ni.
Ọ̀nkólòsì ni. Mo sá mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Tí màá ṣe pé ẹ̀yin lẹ bí mi fẹ́ ní àbórí yín burú àbẹ̀ ìjà wèrè nàbí kò fẹ́ dà fún yín ni. Àmọ́ torí pé ẹ̀yin lẹ bí mi, torí pé ẹ̀kọ́ mi mo dẹ̀ gba ẹ̀kọ́ mo kàn lè burú lọ́mọ ni. Ó yẹ kí n sọ fún ipẹ́ ti ya wèrè ẹ ti sinwin bọ́ mi ní sọ.
Ẹ sọmọ gidi.
Ó tán, owó àjọ ló fẹ́ gbà tó ń ṣe bí kíní o. Ṣé bí ti fẹ́ padà kájọ àpò mi náà padà wà tí n bá ń nà sọ́wọ́ à ń bẹ̀ ni tó ń lagiri tó ń ṣe kọkọkọkọkọ.
Ṣé owó búrẹ́dì náà lélẹ́yìí? Owó búrẹ́dì ni.